Oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Ìjírá 1444. Oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní Oṣù Alápọ̀nlé. Abala méjì la pín ètò Oṣù Alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún. Níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa. Pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà. Torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò Oṣù Alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ. Mẹ́kà ńbẹ́ńbẹ́, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní Oṣù Alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹ gbé ìpolówó ọjà yín wá, ká tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò Oṣù Alápọ̀nlé tọdún yìí, ẹ nífẹ̀ẹ́ mi sí ẹ̀. Ramadan Kareem.
Má pa wá nínú Ramadan yìí o, dákun má gbẹ̀mí wá, Ọlọ́run má gbẹ̀mí wá, Ìláyí má gbẹ̀mí wá ó tí Ramadan bá tán.
Ọba tí ó pa wá kí Ramadan Òun yóò pa wá bí Ramadan ṣe lọ.
Ọlọ́run tí ó pa wá o. Ọlọ́run ọba ní.
Dákun má gbẹ̀mí wá bí Ramadan bá tán.
Ọlọ́run tí ò pa wá kí Ramadan tó dé, dákun má pa wá nínú Ramadan yìí o, dákun má gbẹ̀mí wá, Ọlọ́run má gbẹ̀mí wá, Ìláyí má gbẹ̀mí wá ó tí Ramadan bá tán.
Ọba tí ó pa wá kí Ramadan.
Alhamdulillahi Rabbil Alamin. Summa salatu wa salam ala ashraf Sayyidina Muhammad sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa man tabi'ahu bil ihsan ila yawmiddin ila yawmil Qiyamah, amma ba'd. A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó tún ṣàánú wa lónìí, tó tún jẹ́ kí èní kó jẹ́ rírí fún wa. Bí eré bí eré bí eré, àwa tá a ṣe mọ̀rẹ̀ bíkún ya Ramadan, bẹ́ẹ̀ náà ni a tún máa máa ṣe màsálámà ti ya Ramadan. Tó bá fi máa tó alẹ́ ọ̀la àbí alẹ́ ọ̀túnla, ìtàdógún ó ti kù sí dẹ̀dẹ̀ báyìí. Ààwẹ̀ náà tá à ń gbà wẹ́rẹ́wẹ́rẹ́ bí a ti ṣe ń gbà lọ yìí, kí ni ìpalẹ́sẹ̀ sẹ́yìn? Kí ni ìpalẹ́sẹ̀ fún yín lẹ́yìn tí ààwẹ̀ bá lọ tán? Ǹjẹ́ ó tiẹ̀ nípalẹ́sẹ̀ kankan tẹ́yìn níná? Ṣé àwọn ìwà tí ẹ fi sílẹ̀, ìwà ṣìnà, ìwà ọtí mímu, ìwà jàgídíjàgan, irọ́ pípa, olè jíjà, 419, yahoo àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tẹ́ ẹ fi sílẹ̀ nínú àwẹ̀, ǹjẹ́ ẹ rẹ́dì láti má tún padà síbẹ̀ nígbà tí àwẹ̀ bá lọ tán? Eléyìí náà ní kẹ́ ẹ jẹ́ ká jọ rò, torí Yorùbá ní ohun tá a bá jọ rò náà ní jẹ́jẹ̀rò. Kí ni èròǹgbà wa? Kí la ní lẹ́mìí? Ǹjẹ́ táwẹ̀ bá tán, ṣé kìí ṣe pé ọtí 30 lẹ́yìn fẹ́ mu ìkọ̀ọ̀kan fún ijó àwẹ̀ kọ̀ọ̀kan? Ṣé kìí ṣe ṣìnà lọ́nà 30 lẹ́yìn fẹ́ ṣe, obìnrin kọ̀ọ̀kan fún àwẹ̀ kọ̀ọ̀kan? Àbí kìí ṣe iṣẹ́ ìdọ̀tí tẹ́ ẹ̀ ṣe iná lẹ́ tó fẹ́ padà sí, iṣẹ́ ká panilẹ́kúnjayé? Ẹ jẹ́ á páyà Ọlọ́run, ká gbọ́ ẹ̀kọ́ tí Ramadan wa kọ́ wa, ká sì dúró lé, ká bá má tún kábàámọ̀. Àáfàá kan sọ̀rọ̀ lónìí tí mo gbọ́ pé Wọ́n ní tí Ọlọ́run bá téèyàn bá fẹ́ mọ̀ pé Ọlọ́run gbàdúrà òun, wọ́n ní lẹ́yìn tí Ramadan bá lọ, wọ́n ní ẹ̀ṣẹ̀ tó fi sílẹ̀ kò ní rọ̀ lọ́rùn láti padà síbẹ̀ mọ́ nígbà tí Ramadan bá lọ. Wọ́n ní téèyàn fi mọ̀ pé Ọlọ́run gbàdúrà òun ni pé ẹ̀ṣẹ̀ tó fi sílẹ̀ nínú Ramadan kò ní rọrùn fún mọ́ láti padà sínú ẹ̀ nígbà tí Ramadan bá lọ. Wọ́n ní tọ́rọ̀ èèyàn bá ti rí bẹ́ẹ̀, wọ́n ní kéèyàn mọ̀ pé Ọlọ́run gbàdúrà òun, Ọlọ́run sì gba Ramadan òun wọlé. Àìmọye èèyàn ló jẹ́ pé Ramadan ló gba ẹ̀ṣẹ̀ kúrò lọ́wọ́ wọn. Àìmọye èèyàn ló jẹ́ pé Ramadan ló gba ẹ̀ṣẹ̀ kúrò lọ́wọ́ wọn tí wọn ò sì padà sídìí ẹ̀ṣẹ̀ yìí mọ́ títí tán fi ṣáájú wọlẹ̀. Ẹ jẹ́ káwa náà ṣe bẹ́ẹ̀, ká páyọ̀ Ọlọ́run lórí gbogbo nǹkan tá a bá ń ṣe. Mo wá bẹ̀ Ọlọ́run pé Ramadan ọdún yìí, Ọlọ́run má jẹ́ kó jẹ́ àgbàgbẹ̀yìn fún wa láyé. Ká má dẹ̀ tán máa fi kùrùsíù ránṣẹ́ sí níwòye ọdún tó ń bọ̀. Ọlọ́run jẹ́ àgbà àìmọye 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 Ramadan láyé. Ọlọ́run má ṣàjò rí bẹ́ẹ̀. Àwa bẹ̀ Ọlọ́run pé lásìkò tí Ọlọ́run, lásìkò ìgbà tí Àtìkù láyé wa ó bá tó, kó jẹ́ gbà tó lọ yọ́nú sí wa parí ni. Ṣé ẹ gbàgbé announcement tá a ṣe wípé ní ọ̀la òde yìí lágbára Ọlọ́run láparí ètò yìí, oṣù alápọ̀nlé? A sì rí i pé special ètò ní tọ̀la ó jẹ́, torí pé òun ni ó jẹ́ the last ètò nínú ọdún yìí. Ní agbára Ọlọ́run ọba, gbogbo èèyàn ló free láti pè wọlé lọ́la. Mo ti gbẹ̀bùn tẹ́lẹ̀ o, mo ṣẹ̀fẹ̀ gbẹ̀bùn ní o. Gbogbo èèyàn ló free láti pè wọlé lọ́la, inshallah. Now, a ti ṣí ojú òpó sílẹ̀ àti Facebook àti, sorry, àti landline àti WhatsApp, méjèèjì báyìí la ti ṣí sílẹ̀ o. Bluetooth yẹn ti kú o. Méjèèjì náà la ti ṣí ojú òpó ẹ̀ sílẹ̀. Ó yá, ẹ jẹ́ kí a máa pè wọlé.
Bluetooth mode.
WhatsApp ti wà ńlẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni landline, méjèèjì ti wà ńlẹ̀. Salamu alaikum.
Wa alaikum salam.
Náà. Wa alaikum salam. Kí lorúkọ yín láti bo?
Oyèlọ́pọ̀ Àlíyù ní láti Òṣogbo.
Oyèlọ́pọ̀.
Àlíyù láti Òṣogbo.
Látòṣogbo. Sórí Facebook lẹ tí ń wò wá bí YouTube?
Orí YouTube.
Orí YouTube. Ṣé ẹ ti subscribe fún wa?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yin gangan?
Bẹ́ẹ̀ni sà.
Náà. Ẹ ti pè wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Nígbà wo?
Ah, last month.
Last month.
Bẹ́ẹ̀ni sà.
Káwẹ̀ tó bẹ̀rẹ̀, nígbà táwẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀?
Ìgbà táwẹ̀ bẹ̀rẹ̀ ni sà.
Ẹ jẹ́ kó dọ̀la, inshallah. Ọ̀la la prepare lẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ ti pè wọlé tẹ́lẹ̀, tẹ́ dẹ̀ gbẹ̀bùn.
Okay.
Tó bá dọ̀la, inshallah, kẹ́ pè wọlé. Salamu alaikum. Network WhatsApp dá o.
Ẹni bá máa pè kó pè wọlé báyìí o. A fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fún wa ní ẹ̀bùn lórí ètò yìí. Ẹni àkọ́kọ́ tó tiẹ̀ kọ́kọ́ wo sáìdì wa lórí ètò yìí, àwọn náà ni Tauba Spices. Àwọn ni wọ́n kọ́kọ́ fún wa ní ẹ̀bùn gbàrà nínú ètò yìí. Àwọn ni wọ́n kọ́kọ́ fún wa ní ẹ̀bùn lórí ètò yìí. Wọ́n wà ní ìlú Ìwó ní Ọ̀ṣun State. Gbogbo ohun tí a lè fi ṣe oúnjẹ aládìídùn ó ní àwọn máa ń ṣe. Tauba Spices. Ẹ fẹ́ ṣe ọbẹ̀, ẹ fẹ́ ṣe stew, ẹ fẹ́ bọ ẹran, ẹ fẹ́ ṣe jollof rice àtàwọn nǹkan aládìídùn bẹ́ẹ̀ káàkiri káàkiri. Ẹ̀yin ẹ ṣáà pè nọ́mbà wọn, Tauba Spices. Ẹ̀yin tẹ̀sí ti fi Tauba Spices tá a ti fún ní ẹ̀bùn ẹ̀ níbí, tẹ́ ẹ ti fi jẹun, tẹ́ ẹ ti fi ṣóúnjẹ, mo mọ̀ pé ẹ̀yin náà ẹ gbèjà mi pé òdodo ni mò ń sọ, torí èmi náà lè sọrùn sọ̀rọ̀ nípa ẹ̀ torí pé mo ti tọ́ wò ni. Ẹ̀yin tí a ti fún, tẹ́ ẹ ti fi sí oúnjẹ, mo mọ̀ pé ẹ̀yin náà rí i pé dùnú ló wà ńbẹ̀ lórí Tauba Spices. Bákan náà, a dúpẹ́ lọ́dọ̀ Alhaji wa Bakari láti ìlú òyìnbó, Alhaji wa Ṣóyọ̀yè jàre láti ìlú òyìnbó, tí wọ́n fún wa ní 50 crates of eggs, 50 crates of egg, ní ìrántí Alhaji Jamiu Ṣóyọ̀yè àti Alhaja Musliat Ṣóyọ̀yè, ìyá àti bàbá wọn, tí wọ́n ní kó máa jẹ́ sádàkàtù jàríà fún wọn. Gbogbo ìgbà táwọn èèyàn bá ti ń jẹ tí wọ́n fi ń ṣìnú tàbọ̀ fi ń jẹ sàárì, kí ládẹ̀ kó lọ máa bá ìyá àwọn àti bàbá àwọn nù sàárè. Bákan náà la dúpẹ́ fún Alhaji wa Bakari láti Amẹ́ríkà, táwọn náà fún wa ní 100,000. Owó ọ̀hún gan ti há tán, tí wọ́n fún wa ní 100,000 pé ká fún lórúkọ Alhaji Dhikrullah Bakari, Alhaja Abdullateef Ọlánigan àti Alhaja Sariyu Ọlánigan, pé kí ó máa jẹ́ ìrántí fún wọn. Ah ah, ta ló ń flash wa yìí náà? Kí ló dé? Salamu alaikum.
Wàlékún sára, Ramadan Kareem.
Allahu Akram. Láti ìlú wo? Kí lorúkọ yín?
Orúkọ mi ni Alájà.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè mà.
Alájà Kọ̀díjà.
Àní kẹ́ ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè.
Alájà Kọ̀díjà.
Kọ̀díjàt kí ni?
Bàbá lè kún Alájà Kọ̀díjà Táíwò.
Alájà Kọ̀díjà Táíwò, wa aleykum salam. Láti bo?
Alájà Kọ̀díjà Táíwò.
Láti ìlú wo?
Láti ìlú Abẹ́òkúta.
Láti Abẹ́òkúta. Ẹ jọ.
Bẹ́ẹ̀ni sá.
Facebook lẹ tí ń wò wá bí YouTube?
Facebook ni mo ti Facebook.
Ẹ̀kẹ́ ló tẹ́ fẹ́ gbẹ̀bùn rè?
Ah, mi ò tiẹ̀ tí gbà rárá, mo ṣe pè wọlé lónìí. Ah.
Ṣé ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí lórí Facebook?
Mò ń wò yín lọ́wọ́lọ́wọ́ lórí Facebook.
Lórí Facebook báyìí báyìí ẹ?
Bẹ́ẹ̀ni sá.
Ok, irú aṣọ wo mo wọ̀ lé? Irú aṣọ wo mo wọ̀ lé ní?
Purple colour. Bí purple colour. Ẹ sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n fún yín lẹ́bùn.
Madam. Madam, ẹ
Fún yín ní bóyá spaghetti àbí macaroni ṣá.
Madam, èmi kọ́ lẹ̀ ń wò lọ́wọ́. Ẹ wò mí live, èyí tí mo ti ṣe tẹ́lẹ̀ lẹ́ ń wò, bẹ́ẹ̀ ni.
Wàhálà èyí ni mò ń wò.
Àní kí
Àwọn tó pè wọlé, àwọn kan pè wọlé láwọn tí ń pè yín tẹ́lẹ̀ láti bí oṣù kan.
Ṣé ẹ ti rí i pé kì í ṣe?
Ẹ wá ló dọ̀là kẹ́ tó dá wọn lóhùn.
Mo wá ní.
Ó dọ̀là kẹ́ tó dá wọn lóhùn.
Ok, ẹ̀ ń wò mí lóòótọ́.
Bọ́ aṣọ tí mo wọ̀ kì í ṣe aṣọ purple o.
Ẹni àwọn tó ti pè wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn láti bí oṣù kan pé ó di ọ̀la kẹ́ tó pè wọ́n, kẹ́ tó dá wọn lóhùn.
Aláṣọ aṣọ tí mo aṣọ tí mo wọ̀ aṣọ tí mo aṣọ tí mo wọ̀ kì í ṣe aṣọ purple. Ṣe ti wá follow wa lórí Facebook tẹ́tí wò wá yẹn?
Àmọ́ follow yín.
Ẹ̀ ń follow wa, ẹ̀ ń wò wá, ó yàtọ̀ sí pé ẹ follow wa o. Ṣé ẹ ti follow wa?
Mò ń wò yín, mo dẹ̀ follow, mo ti follow yín, Àríkẹ́ Àdè mo fi follow yín, Àríkẹ́ Àdè lórúkọ tí mo lò ní Facebook.
Kí ló orúkọ yín? Kí lẹ pe orúkọ yín fún wa?
Àríkẹ́ Àdè, Àríkẹ́ Àdè lórúkọ tí mo lò fún Facebook.
Kí ló orúkọ ti yín? Kí lẹ pe orúkọ yín fún wa sí àwọn tó ń kọ́lẹ̀ láwọn ò gẹ̀ẹ́tẹ̀?
Orúkọ tá hello, Alájà Kọ̀díjà Táíwò.
Kò sáríkẹ́ rárá nú orúkọ yẹn. Alájà.
Kàdíjà Táíwò.
Àní kò sí Àríkẹ́ rárá nú orúkọ tẹ́ ẹ dá fún wa yìí.
Tá?
Kí lẹ fẹ́ fi proof wa pé àkáǹtì yín lẹ̀ ń sọ yìí? Ẹ kò sí Àríkẹ́ rárá nú orúkọ tẹ́ ẹ dá fún wa. Kọ̀díjà Táíwò lẹ pé.
No, orúkọ tẹ́mi lò ní Facebook nìyẹn tí mo lò ní tí mo fi ṣí Facebook mi ní Àríkẹ́ Àdè mo fi ṣí Facebook.
Àríkẹ́ Àdè. Ọ̀dà Ọlọ́run á yọ́nú sí wa. Ẹ fẹ́ mú béèrè àbí?
Àmì sà.
Ẹ fẹ́ mú béèrè?
Hello sà.
Ẹ fẹ́ mú béèrè?
Àmúgbèrè akọ̀fẹ́ kí a fẹ́ kí yín pẹ́ kú iṣẹ́ ni o.
Ẹ kàn fẹ́ kí wa.
Ẹ jẹ́ ká mú béèrè bóyá máa gbìyànjú. Sá.
Ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ fún wa lẹ́bùn ká fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, mo rí pé
Ọlọ́run á ṣe dáadáa. Ọlọ́run á ṣe dáadáa.
ó dá o, ẹ jẹ́ kí
Ọlọ́run á kún wa lọ́wọ́ lọ́dún tó ń bọ̀.
Àmì. Ìbéèrè àkọ́kọ́ rèé. Hello, ìbéèrè yín rèé sẹ́.
Sá. Béèrè mi.
Ẹ mo rò pé lẹ́fẹ́ dáhùn béèrè àbí ẹ kàn pa kí wa kẹ́ máa lọ ni.
Ẹ mo fẹ́ kí ni mo dẹ̀ fẹ́ dáhùn béèrè.
Òun náà mò ń sọ. Ìbéèrè yín àkọ́kọ́ ni. Ṣé ẹ ready?
Mo ready sà.
Hello? Hello? Dápẹ́ network network wọn yìí late.
Hello sà.
Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá?
Hello sà.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, mi gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ok, ìbéèrè yín àkọ́kọ́ ni.
Mo ń gbọ́ yín.
Ṣé ẹ̀ ń gbọ́?
Mo ń gbọ́ sà.
Wọ́n ní téèyàn bá èèyàn ti miss rákà kan nínú mọ́ group. Tí mọ̀ ń bá sálámọ̀, báwo lèèyàn ṣe máa san rákà méjì tó ẹyọ kan tó ti miss?
Èèyàn ti mí sí.
Ẹ miss rákà kan.
Hello.
Ẹ miss rákà kan lẹ́yìn mọ́mù. Ok, ẹ miss rákà méjì lẹ́yìn mọ́mù nínú ìrun mọ́ group. Hello?
Sàmà lè kùn. Hello.
Network màmá yìí o, network yẹn ò kò ṣaka rárá, wọn ò gbọ́ dáadáa. Wa alaikum salam. Wa alaikum salam. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè sà.
À ń sọ̀rọ̀ sókè, mo ní ẹ kó ètò sà.
Kò loud dáadáa.
Mò ń gbọ́ sí, mò ń gbọ́ sí.
Ẹ máa gbọ́ tèmi torí pé èmi súnmọ́ land phone.
Ẹ rà sà.
Ẹ rọra sà o. Ẹ
Yes sà. Ẹ kó ètò, ẹ kó ètò bàbá àgbàdo, ẹ kó ètò bàbá àgbà.
ah wàláì kíní yóò loud dáadáa rárá.
Mo lè wá ń gbọ́ sí yín
Ibo lẹ ti ń pè wá?
láti Ìlọrin sà.
Wọ́n tó jẹ́ kó má loud náà nìyẹn. Kí lórúkọ yín?
Láti Àádọ́rin mọ̀tì.
Wàhálà, àwọn èèyàn ò gbọ́ yín rárá lé, ẹ má bínú.
Bóyá kẹ́ ẹ tún pè. Àwọn náà tún ni.
Salamu alaikum.
Nǹkan kan náà sì ní wà lẹ́kọ̀ọ́ sálàm. Salamu alaikum.
Aleykum salaam Alhaji.
Ẹ̀rọ o.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ̀rọ sàó láti ibo, kí lorúkọ yín?
Ẹ ṣe ìkẹta mẹ́tàlá ló sọ̀rọ̀ látọ̀yọ́.
Ah, bàbá ni bàbá.
Ẹ ṣe ìkẹta sà.
Ọlọ́run ló ṣe o. Ṣé wọ́n ti jíṣẹ́ fún yín?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti rówó yín tá a fi ránṣẹ́?
Bẹ́ẹ̀ni sà.
Ọlọ́run ṣeun o.
Bẹ́ẹ̀ni sà, mo fẹ́ dúpẹ́ náà ní sà o.
Ah, ẹ ṣeun sá o.
Mo sì fẹ́ make correction kan sà.
Ok.
Ṣé àwọn tí bá wà ní tí bá ń wo ètò yín sà, tí wọ́n bá ti ń wo òkè, kí wọ́n máa tẹ like, kí wọ́n máa comment, kí wọ́n máa share.
Ah.
Wọ́n kì í ṣe bẹ́ẹ̀ sà.
Ah.
Kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ní táwa náà fi máa compensate yín nìyẹn.
Mùsùlùmí lẹ̀ ń wò yẹn, bá ṣe ń ṣe nìyẹn, Ọlọ́run ṣàánú wa ni.
Àkọ́wá yìí lórí báyẹn, ẹ dákun, ẹ ṣe correction yẹn fún wọn.
Èmi ò lè máa sọ pé kéèyàn like kò share.
Tàbí ká bá ṣíà rẹ̀ yóò lè go viral.
Èmi ò lè máa ní k'anybody like kò share. Ó bá like ẹ̀, like ẹ̀, fi síbẹ̀ kó like ẹ̀.
Ọ̀dà ọ̀dà àìmoore nìyẹn, àìmoore nìyẹn.
Ó bá dẹ̀ like ẹ̀, fílẹ̀. Ọ̀ bàbá, ọ̀tòrí Ọlọ́run mo ṣe ń ṣe.
Bẹ́ẹ̀ ni sà, ọ̀dọ́ wa yẹ káwa náà fi compensate yín. Tí àpótá bá ṣíà rẹ̀, àwọn èèyàn náà lè máa wò ó tó dà yóò lè go viral sà.
Ọlọ́run á yọ́nú sí wa.
Kò ní bàjẹ́ sà.
Ọlọ́run á yọ́nú sí wa. Ẹ ṣé sá o.
Àmín ọ̀dà sà.
Jazakumullahu khair.
Àmín sà.
Now ẹ ra sà.
Ọ̀dà.
Kí màá sọ pé ẹ like, ẹ like, ẹ share. Mi ò ní láti sọ bẹ́ẹ̀. Ẹni bá wùn, tó bá mọ̀ pé òun like ẹ̀, kó like ẹ̀, kó share. Salamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam tó àkàt. Ta ló láti bo, kí lorúkọ yín?
Ẹ kú ètò sà. Ganiyu ni láti Lagos State sà.
Mi ò gborúkọ yẹn o.
Ganiyu láti Èkó.
Abdulgani, Abdulgani kí ni?
Ọláwálé.
Abdulgani Ọláwálé láti Èkó.
Yes sir.
Níbo lẹ́kọ̀ọ́?
Láti Lagos State sà.
Níbo ni ní Lagos State?
Mile 2.
Mile 2. Now Mile 2, mo sọ bẹ́ẹ̀ náà.
Mile 2. Ní Mile 2.
Mo ti gbọ́, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín.
Alákìjà bus stop.
Ṣé wà pẹ̀lú wa? Hello? Hello?
Hello sir. Hello, mo ń gbọ́ yín sà.
Ṣé ṣé ń gbọ́ wa ṣá?
Mo ń gbọ́ yín sà. Mo ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ wa bẹ́ẹ̀ gbọ́ wa mọ́?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, wà pẹ̀lú yín.
Nà ìbéèrè yín àkọ́kọ́ ni, ṣé ti follow wa Facebook lẹ wà bí YouTube?
Facebook ni sà.
Facebook lẹ ti ń wò wá?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ti follow wa mẹ́?
Mo ti follow yín, mo ti follow yín tipẹ́.
Kí làkáǹtì yín jẹ́ bẹ́ẹ̀? Hello?
Hello.
Kí ni Facebook àkáǹtì yín?
Abdulgani.
Abdulgani nìkan lẹ̀ ń jẹ́ mbẹ̀?
Abdulgani, Abdulgani.
Nìkan ni Facebook àkáǹtì yín lẹ fi kọ́ lẹ?
Abdulgani.
Ṣé Abdulgani nìkan lẹ kọ sí Facebook yín?
Abdulgani.
Hello? Salamu alaikum.
Salamu alaikum. Salamu alaikum sir.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ ra sà, ẹ kú ètò sà.
Kí lorúkọ yín láti bo?
Adéyẹmọ Moshood láti Ìlọrin.
Adé
Adéyẹmọ Moshood láti Ìlọrin.
Ok, ẹ̀yin lẹ pè landline tẹ́lẹ̀ tí wàá pe WhatsApp call sí.
Ẹ bẹ́ẹ̀ni.
Àmọ́ tó ṣe landline yín yẹn kò sọ̀rọ̀ dáadáa lórí landline.
Ẹ̀yẹ̀ bí network ni sà.
Ó lè jẹ́ network now.
Ẹ ra sà, ẹ kú ètò sà.
Facebook lẹ tí wò wá bí YouTube?
Ẹ kí ẹ sà.
Facebook lẹ tí wò wá bí YouTube?
Ah, fóònù ni sà, fóònù ni.
Àní sórí Facebook lẹ tí wò wá bí YouTube?
Ẹ Facebook, ok, ẹ Facebook.
Facebook níṣẹ́ ti follow wá ń bẹ̀?
Facebook.
Ṣe ti follow wá ń bẹ̀?
Àti follow yín tipẹ́tipẹ́.
Ẹ tipẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Ok. Kí lorúkọ tẹ́ ń jẹ́ lórí? Ẹ ṣe sùúrù, ẹ farabalẹ̀, don't rush yourself.
Ok.
Kí ló account yín lórí Facebook? Kí ló account yín lórí Facebook?
Adéyẹmọ Moshood náà ni, Adéyẹmọ Moshood.
Adéyẹmọ Moshood, ok. Now, òfin tó wà lẹ́sẹ̀ lè tẹ̀lé báyìí gọ́sì lọ́rí lẹ́lẹ́ tí wá àdẹ̀ nígbà kẹrànyàn wá gbẹ̀bùn yín. Ṣé ẹ lè wá sábẹ́kúta wá gbẹ̀bùn yín?
Ah, ọ̀nà ẹ̀ lọ sí.
Ẹ bóyá ká kúkú kọ́ọ̀tì ẹ̀kẹ́ má wulẹ̀ pè wọlé rárá. Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn náà ló kọ́ wa.
Kò sí problem.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àgbà káwọn èèyàn wá kọ́ wá gbà.
Sí problem, máa wá.
Ẹ máa wá fúnra yín. Tẹ́ẹ̀dẹ̀ máa má ID card yín wá, tá máa rí pẹ́yìn lẹ wà ń bẹ̀.
Kẹ́rí.
Tẹ́ máa mú ID card yín dání, tá máa rí pẹ́yìn lẹ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Now, ìbéèrè yín àkọ́kọ́ nì.
Ok.
Wọ́n ní pé téèyàn bá miss rákà méjì nínú ìrun Magrib, rákà kan péré lẹ bá lẹ́yìn mọ́, bó lẹ́ ti san méjèèjì padà?
Tí lẹ́yìn tí mọ́mú bá ti sálámọ̀ tán. So àwọn wa dìde. Àké fatia, àbá ké fatia tán, àké súrà sí, àbá ké súrà sí o, á sùjúd, á rúkú. So lẹ́yìn tí a bá rúkú tán, á ṣe àtàyà. So tá a bá ti ṣe àtàyà.
Ẹ ṣe sùúrù, ẹ ní sùúrù àfà. Ẹ ló ẹ ló ẹ ló sàlámà lè.
Pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín.
Ẹ rush jù, tẹ bá rush jù, ẹ ṣe mistake. Ẹ fọkàn balẹ̀, àjọ wà ń bí ni Ọlọ́run ṣe data lẹ̀ ń lò. Ẹ fọkàn balẹ̀, ẹ ṣàlàyé fún wa. Èmi nìkan kọ́ lẹ̀ ń bá sọ̀rọ̀, gbogbo àwọn tó ń wò káàkiri àgbáyé làwọn náà fẹ́ kẹ́kọ̀ọ́ lára nǹkan tẹ́ ẹ̀ sọ. Ẹ fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Ẹ farabalẹ̀ kẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ.
Ok sà.
Ok, ó yá.
Tí ìmọ̀mù bá ti sálámọ̀ tán.
Ok.
Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín, gbogbo ayé ló ń gbọ́ yín.
Tí ìmọ̀mù bá ti sálámọ̀ tán, so àwọn wàá dìde. Pàtó yẹ pé méjì ní ẹyọ kan làwa bá nínú ìjọmọ́ yẹn, so méjì la dẹ̀ fẹ́ dá padà. So àwa dìde, tá bá ti dìde, à ké fatia. Tá bá ké fatia tán, à ké súrà sí. So à rùkú, lẹ́yìn rùkú à sujud, so à wá ṣe àtáyá. Ṣé ń gbọ́ mi sà?
Mm.
Hello sà.
Mò ń gbọ́ yín o.
So tá bá ti ṣe àtáyá tán, so à ṣẹ̀ wá dìde, àlẹ́ tí sálámà á dìde, so à tún wá ké, à ṣe ẹ̀ á ké rákà ẹyọ kan tó kù, so àwa sujud.
Rárá, ẹ má gbà mí. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má gbà mí. Tá a bá dìde yẹn, ibẹ̀ yẹn gan ni mò ń lọ, ibẹ̀ yẹn gangan mò ń lọ, ibẹ̀ gan ni mo fẹ́ kẹ́ ṣàlàyé.
Ok.
Tá a bá dìde the last raka yẹn, kí la máa ké? Báwo la ṣe ké? Báwo ló ṣe jẹ́?
Ẹ àníké súrà kankan sí, àkànké fatia nìkan.
Mi ò gbà, ẹ ti ṣì.
Ah.
Bẹ́ẹ̀ ni. Line méjèèjì ló wà títàn o.
Ó yá. Salamu alaikum.
Aleykum salaam bí láì sà, ẹ pé tètè.
Ẹ ra sáà.
Mo pè padà ní WhatsApp yẹn ń bírèkì lẹ́ẹ̀kan.
Mo kọ́ tiẹ̀ ní torí pé ẹ ti ṣe.
Lọ́dọ̀ ẹ kọ́ ẹ, èmi ti pè bí fún ẹnìyẹn.
Ok.
Èmi ni mo ń sọ, mo sọ pé Abdulgani láti Èkó.
Ok. Abdulgani kí lẹ pè?
Alárọ̀, Alárọ̀.
Alárọ̀.
Yes sir.
Àbí Aláró?
Aláró.
Àfà.
Náà.
Mi ò accept. So ẹ mọ sọ́ọ̀nù mi yín. Salamu alaikum. Géèmù lẹ́ ń play. Abdulgani Alárọ̀. Kí ló ń jẹ́ Abdulgani Alárọ̀? Ẹ̀ṣẹ̀ wàá sọ pé Aláró rárá o, mi ò gbárù ẹ̀ o. Mo lọ Alárọ̀. Géèmù ló fẹ́ play. Mo mọ̀ pé mi gan-an àkú èlé mi fúnra mi. Very funny people. Yorùbá, ìjọ́ wo la máa tó gbọ́n? Ẹ́n? Níbi àwọn páńkí páńkí game tá a fẹ́ máa play yìí. Alárọ̀. Alárọ̀ kọ́, oníjókòó ni. Now, àwọn tí à ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan kí kọ́ọ̀lù tó máa wọlé.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Orúkọ mi ni Jẹ̀lílát láti Òṣogbo.
Ẹ́?
Jẹ̀lílát láti Òṣogbo.
Jẹ̀lílát kí ni?
Adébáyọ̀.
Jẹ̀lílát Adébáyọ̀.
Láti Òṣogbo.
Látòṣogbo.
Bẹ́ẹ̀ni sà.
Are you sure?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ṣọ́ ọ̀pọ̀ Òṣogbo lẹ ti ń sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni o, lóṣogbo ni o.
Kì í ṣe Abẹ́òkúta?
Ìlú Abẹ́òkúta, Òṣogbo ni o.
Ọlọ́run á yọ́nú sí wa.
Àmín.
Facebook lẹ tí wò wá bí YouTube?
YouTube.
Ẹ́?
YouTube.
YouTube.
Bẹ́ẹ̀ni sà.
Kí ni YouTube account yín? À ń dúpẹ́ lọ lọ́wọ́ àwọn tí wọ́n fún wa lẹ́bùn lẹ́ẹ̀kan. Yà, ẹni àkọ́kọ́ tàkọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sí òun náà ni Maso Food Hubs. Maso Food Hubs, àwọn ni wọ́n fún wa ní àwọn ráìsì tẹ̀ ń wò yìí, ráìsì ọ̀fadà láti Èkó. Iléeṣẹ́ wọn wà lẹ́kọ̀ọ́, Maso Food Hubs. Ohun tí wọ́n ń ṣe ni pé àwọn a máa pọ́n ráìsì ọ̀fadà lóríṣiríṣi. Bí wọ́n ṣe ní 1 kg irú tí wọ́n fún wa yìí, òun náà ni wọ́n ní 10, wọ́n ní 5 kg, wọ́n ní 10 kg, wọ́n ní 50 kg tó jẹ́ kìdá ráìsì ọ̀fadà ni èyí táwa bá fẹ́ ń bẹ̀. And then ráìsì tí wọ́n ti yọ òkúta kó ń bẹ̀. Machine tí wọ́n fi ń yọ òkúta là ń wò yìí.
Wọ́n ti yọ òkúta kúrò ńbẹ̀. Bákan náà ni pé wọ́n tún ń ta ìgbín lóríṣiríṣi, ìgbín tútù, ẹ̀rí tútù lẹ́ ń wò yìí, ìgbín tó ti yan tí wọ́n ti pack, wọ́n tún ń ta àwọn yẹn náà. Bẹ́ẹ̀ bá fẹ́ ní Nàìjíríà àti lókè òkun, ẹ sá pé Masol Food Hubs, wọ́n á dá yín lóhùn. Nọ́mbà wọn lẹ́ ń wò yẹn, 0703020124167. Ẹ pè nọ́mbà wọn, wọ́n á fi ránṣẹ́ sí yín níbikíbi tẹ́ bá wà. Bákan náà ni pé Katra Honey, alájà wa láti Èkó, àwọn ò tiẹ̀ tún fún wa lóyin nìkan, wọ́n tún bá wa customize oyin wa pàápàá. Wọ́n tún customize oyin wa. Ó ní oyin tí wọ́n fún wa, ó lẹ̀ ń wò lójú wòran yìí. Èyíkéyìí oyin tẹ́ ẹ bá ti nídìí tó jọ mọ́ oyin tó jẹ́ original oyin, ẹ̀yin ẹ ṣáà pé Katra Honey. Ẹni tó bá fẹ́ ròyìn original, tí ò fẹ́ ròyìn ìrèké àbóyin baruf tó jẹ́ original, ẹ pé Katra Honey, kẹ́ ẹ bi wọ́n léèrè lórí oyin. Àwọn ni wọ́n fún wa ní oyin láti Èkó. Ẹ ṣeun, a dúpẹ́ o. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Kí lorúkọ yín láti bo?
Orúkọ mi Abdulbaki láti Ayétòrò.
Abdulbaki látàyé tòrò. Ọmọ oṣù àbí? Ọmọ oṣù.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ẹ jẹ́ kó dọ̀la, gbogbo ẹni tí oṣù yẹn kó dọ̀la. Salamu alaikum.
Salaam alaikum sir.
Wa alaikum salam tarakat. Kí lorúkọ yín láti ìlú wo?
Yeah, Ramadan Kareem.
Kí lorúkọ yín láti bo?
Ramadan Kareem.
Allahu Akram. Kí lorúkọ yín láti bo?
Lawal Lukman Olúfunṣọ́.
Ẹ́?
Lawal Lukman Olúfunṣọ́. Lawal Lukman Olúfunṣọ́.
La Muhammad Hawal Olúfúnṣọ́ Lukman Naam, láti bo?
Bẹ́ẹ̀ni sà. Yes sir. Lukman Olúfunṣọ́ láti Ìlógbò.
Ẹ láti ìlú wo? Ìlógbò l'Abẹ́òkúta.
Ìlógbò Ọ̀tà.
Ìlóbù.
Ọ̀tà.
Ìlóbù Ọ̀tà.
Ìlógbò Àṣòwò lọ́tà.
Ok, Ìlógbò Ọ̀tà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà, Ìlógbò Ọ̀tà.
Ok. Facebook lẹ tí wò wá bí YouTube?
Orí YouTube mo ti ń wò yìí.
Ṣé ẹ ti subscribe fún wa?
Ah, tipẹ́tipẹ́. Ó ti pẹ́ gan-an.
Ṣé ẹ ti ń wò wá?
Orúkọ mi náà tí mò ń jẹ́ náà ni mò ń lò.
Àtìgbà wo lẹ ti
Ibùdó gan máa ń comment lẹ́ẹ̀kọ̀ọ̀kan lórí prógráàmù Adégòkè àti Adédoyin.
Ó parí, ẹ̀yin tipẹ́tipẹ́ rèé o. Ìbéèrè yín àkọ́kọ́.
Hello sir.
Hello, ìbéèrè yín àkọ́kọ́ ni.
Okay sir.
Ìbéèrè tó wà lẹ̀ sọ pé lórí mọ́ group, èèyàn ti miss raka méjì lórí mọ́ group.
Okay sir.
Ó wá join, ó join mọ́ọ̀mù lórí last raka.
Bẹ́ẹ̀ni. Téèyàn
Báwo la ṣe máa san raka kan, raka méjì yẹn?
tí èèyàn bá bá rákà méjì lórí bá.
Àti miss raka méjì nínú ìrun mọ́ group.
Ṣé tó bá jẹ́ rákà kan?
Raka kan lẹ bá, raka kan lẹ bá.
Okay sir.
Báwo lẹ ṣe máa san méjì tó kù?
Méjì tó kù, tí ìmọ̀ bá ti sálámọ̀, á dìde, àṣẹ Allahu Akbar, àá ké Fátíà, àá dẹ̀ ké súrà tó wá máa ké sí i, àá ké sí i, àá sùjúdù ẹ̀ tá bá ṣe yẹn, àá jókòó àṣẹ àtàkùn.
Ok. Ok. Sókè àbí sínú? Síta. Hello, hello, hello sir. Sí.
Hello?
Ẹ máa ké síta ni àbẹ máa ké sínú?
A máa ké jẹ́jẹ́ náà ní sà.
Òkè, ẹ máa ké jẹ́jẹ́ ni.
Bẹ́ẹ̀ ni sà, ní pariwo síta torí bá a fi dí tẹlòmíì lọ́wọ́.
Ẹ ti pariwo bẹ́ẹ̀ yẹn kọ́ ni mò ń sọ. Méjì nírun, ìrun ọ̀ranyàn, ọ̀nà méjì lẹ lè gbà kí. Àwọn kan wà tá a máa ké jẹ́jẹ́ sínú.
Ẹ
Àwọn kan wà tá a máa ké jẹ́jẹ́ sínú bíi zuri àtàsírì.
ẹ ok ok ẹ tí ala tí yìí tí a máa kọ́kọ́ dìde pé a máa ké síta, a máa ké yẹn síta, àwa jókòó.
Àwọn kan wà tá a máa ké síta. Ok, ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì, a máa ké yẹn jẹ́jẹ́ sínú.
Kí ló dé? Mi ò fún ẹni tí ó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, mi ò fún ní second chance torí ẹ̀mí ṣe nífẹ̀ẹ́ yìí náà second chance.
Hello sir.
Ẹ ti pẹ́ lóòótọ́ lóòótọ́, ẹ ti bá a ná ti pẹ́, ṣùgbọ́n Ẹ ṣe sùúrù kẹ́ gbọ́ létà, ṣẹ́ gbọ́?
Bẹ́ẹ̀. Nẹ́tíwọ̀kì yìí.
Ẹ gbà béèrè yẹn o. Ẹ̀yin tẹ́ ń wò wá nílé, ẹ jẹ́ kí a máa mọ àmọ̀dájú dáadáa síwájú kí a tó sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sáré ṣàlàyé ohun tí mò ń bi gbogbo wọn léèrè tí wọ́n ń ṣì látàárọ̀ yìí. Tá a bá bá mọ́ group nínú mọ́ group, ìrun kíkí mọ́ group, rákà mẹ́ta ni. A ké ẹyọ kan nínú ètò mọ́ group ni pé a máa kí rákà méjì síta, a máa kí kan sínú. Àwa bá rákà méjì lẹ́yìn mọ́ọ̀mù, ìyẹn ni pé gbogbo ìtí mọ́ọ̀mù ti ké sínú ẹ̀ tó ti ké síta àbá. Ohun tá a ṣe ni pé tá a bá ti tí mọ́ọ̀mù bá ti sálámọ̀, àwọ̀ ò ní sálámọ̀, á dìde lẹ́sẹ̀kẹsẹ̀, àwa náà ṣe kábàrà Allahu Akbar, á wà ké fatia yẹn síta, á fi súrà kan lé, á lọ rùkú, á sùjúd, á jókòó, á ṣàtàyà, torí pé ìrun tiwa ṣẹ̀ṣẹ̀ pé méjì ni. Nínú ìrun Islam kẹrì, for every two rakas you sit down. So torí pé rákà wa ṣẹ̀ṣẹ̀ pé méjì, a máa jókòó, a máa ṣàtàyà, a ní sálámọ̀, á dìde, á tún wá ké rákà kan sí i. Rákà yẹn á ké síta tún ni, á ké fatia, á fi súrà lé, á ké síta, á ṣàjókòó, á sálámọ̀. Torí pé bó o bá ṣe jẹ́ ló ṣe gbọ́dọ̀ san nínú Islam. Béèyàn bá ṣe jẹ́ lèyàn ó ṣe san nínú Islam. Rákà méjì tá a miss, rákà tí wọ́n ké síta ni, kì í ṣe nǹkan ké sínú. Dẹ́nìkan là ní fi súrọ̀ lé, á fi súrọ̀ lé o, torí pé èyí tí wọ́n fi súrọ̀ lé ló jẹ́, èyí tí wọ́n ké sínú àti èyí tí wọ́n fi súrọ̀ lé rárá, òun náà ni tí wọ́n bá o ti jẹ́. Èyí tí wọ́n ké síta àti ìtàn fi súrọ̀ lé, o ti jẹ́ sẹ́yìn. Ló yẹ jẹ́ pé ńgbà tá a bá san rákà mẹ́tẹ̀ẹ̀ta tá a máa kíyàn, ìjókòó ìjókòó, a máa máa jókòó jókòó nú ẹ̀ ni, because ìtẹ́ ẹ bá wọ́n máa jókòó lẹ́yìn rákà kẹta wá sálámọ̀, ẹ̀yìn á dìde, ẹ̀ kí rákà kan nínú méjì tẹ́ jẹ, ẹ̀ tún jókòó, ó di jókòó méjì, ẹ̀ ṣàtàyà ṣùgbọ́n ẹ̀ ní sálámọ̀, ẹ̀ dìde, ẹ̀ kíkan tó kù, ẹ̀ tún jókòó, ó di jókòó mẹ́ta. So èyí ó jókòó throughout ni. Kódà ká bá rákà méjì pàápàá nínú ẹ̀, orí rákà kejì náà wà, ẹ̀ jókòó throughout ni. Nítorí bá ti mú yàn mí sí rákà àkọ́kọ́ nínú mọ́ group, yóò jókòó throughout gbogbo ìtí ó bá san ni. Bàbá dẹ̀ ṣe jẹ́ náà la ṣe san. Eléyìí jẹ́ àlàyé fún ìrùnmọ́ group. Tàbá rẹ́ni tó tún mọ̀, torí mi ò ní mọ̀, ọmọ kéwú ni mí. Bàbá rí i pé tàbá rẹ́ni tó mọ̀ tó rí i pé mo wrong, feel free to message me pé o wrong o, bó ṣe jẹ́ rèé o. Ẹsẹ̀kẹsẹ̀ máa padà wá, máa wá sọ pé wọ́n ní mo wrong o, bẹ́ẹ̀ kọ́ o. Àmọ́ níbi ìwọ̀nba tátàtà tí àwọn àáfàá fi sí mi lẹ́nu, bó ṣe yẹ kí a sọ padà, òun náà la ṣe sọ yìí. Tá a bá ṣe jẹ́ náà la ṣe san. Èkíní ẹlẹ́ẹ̀kẹ́ rákà kìíní tí a bá yẹn, òní rákà àkọ́kọ́ tiwa, which is rákà ẹlẹ́ẹ̀kẹta fún imam àtàwọn mamur tó tó lẹ́yìn ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tiwa, òun làwa dìde tá a kíṣì kejì. Ní ẹlẹ́ẹ̀kejì yẹn, á jókòó. Then rákà kẹta, òun náà látún dìde tá a tún kí, tá a ṣàtàyà, tá a ṣẹ̀wá sálámọ̀. Bí wọ́n ṣe ń sọ ìrun mọ́ group téèyàn bá jẹ nìyẹn. Time yẹn ti ń lọ díẹ̀díẹ̀. Àṣàní rẹ ní gbẹ̀bùn lẹ́nìí ni. Ó yá.
Bóyá béèrè yẹn ló lé àwọn èèyàn sá, mo ti sọ fúnra mi o, ó yẹ pé wọlé o. Nam alálejò nínú ilé tí wọ́n fẹ́ gba ẹ̀bùn wọn, ṣé ti bá kẹ́bùn wọn fún wọn? Ẹ bá kó fún wọn. Ah, ok, bàbá ìnáwó lánàá tó májíkà dání sọ ti wá májíkà wà lẹ́nu, ẹ ti rí páwọn ni àwọn tó kéèyàn padà wá lóòótọ́. Odidi ẹyin méjì, ẹyin nìkan. Sàlámà lẹ́kùn sá. Ó yá, ẹ sọ orúkọ yín fún ara lé.
Orúkọ mi ni Muhammadu Isa Ṣónẹ́kan.
Ṣe lè sọ sókè ṣá?
Orúkọ mi ni Muhammadu Isa Ṣónẹ́kan.
Láti?
Láti Owódé Ẹ̀gbá.
Owódé Ẹ̀gbá. Ok, ẹyin méjì náà fẹ́yìn nìkan. Iṣẹ́ wa wà tẹ́ máa ṣe lórí ẹyin yẹn o, torí ìyá wa kan àti bàbá wa kan tí orúkọ wọn jẹ́ Alhaji Jamiu Ṣóyọyè àti Alhaja Musliat Ṣóyọyè, ó lọ́mọ wọn gbé ẹyin yẹn wá pé báyìí bá ti ń ṣe báyìí o, sàárì lẹ́sẹ̀ jẹ́ ní àbí ìṣínú lẹ́sẹ̀ jẹ́, ẹ sábà bá wọn ṣàdúrà fáwọn òbí àwọn méjèèjì, àwọn òbí wọn, bàbá wọn Alhaji Jamiu Ṣóyọyè àti màmá wọn Alhaja Musliat Ṣóyọyè. Ọ̀yá, ẹ bá mi ké kùrùsíyù kan, kúlú aláwọ̀ mẹ́ta fáwọn méjèèjì. Bísímìlà. Torí ẹyin méjì lẹ́yìn nìkan gbà.
Auzu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fi samawati wa ma fil ardi man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a wasi'a kursiyyu samawati wal ardi wa la ya'uduhu hifzuhuma wa huwal aliyyul azim. Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir rahmanir rahim.
Ẹ hold on, ẹ hold on.
Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad.
Àmín.
Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Atahiyatu lillah, azzakiyatu lillah, atayyibatu salawatu lillah. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuh. Assalamu alayna wa ala ibadillahi salihin.
Tó ọlọ́ba fún àwọn ìyá wa Ṣóyọyè, Alhaji Ṣóyọyè, Jamiu Ṣóyọyè àti ìyá wa Musliat Ṣóyọyè, ọlọ́ba fún wọn ní ládàá ẹ̀ nínú sàárè. Kí lẹ tún náà tún fún yín?
Wọ́n fún wa ní
Rice àtàṣọ. Ó tiẹ̀ da wọ́n fún yín lépo sí i. Ẹ wá bá gbépo kan sí fún wọn kí gbogbo ẹ̀ kúkú pé.
Ọlọ́ba ní fi àlùbáríkà sí.
Ẹ máa fi epo yẹn ro rice yẹn dáadáa. Ata nìkan ló kàn kù. Kẹ́ ẹ sí ẹyin tó dáa sórí rice yẹn. Allahu Akbar.
Allahu Akbar. Iléeṣẹ́ yín ọlọ́mọdé òjò.
Àbí o.
Ìlàlẹ̀ àmọ́.
Inshallah.
Ìlàlẹ̀ àmọ́.
Inshallah.
Ìlàlẹ̀ àmọ́.
Inshallah.
Wàyí jundana.
Lahumul ghalibun. Àmín. Àmín.
Wàyí jundana lahumul ghalibun.
Àmín.
Bismillahi lilafi.
Bismillahir Rahmanir Rahim. Ila fi Quraish ila fihim rihlata shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf.
La hawla
Wala quwwata illa billahi al-aliyyil azim. Jazakumullahu khair. Assalamu alaikum.
Alaikum salam.
Now, ẹ jẹ́ bá wọn gbé ẹyin yẹn. Bó lẹ́ ti gbẹ́yìn yìí báyìí?
Ọlọ́run akọ wa mọ̀ sí.
Àtò àmì o.
Ẹ ṣe sá.
Ọlọ́run ló ṣe o. Ẹ bá kí gbogbo olówó dé ọ̀fọwó dé o.
Wàá bẹ́ sábà wà. Ẹ ṣe sá.
Now, ẹ jẹ́ ń gbà pé kan sí péré, ìpè kan péré. Alájà tó ń pè mí yẹn ní ìfẹ́ entertain wọn, torí mo ti rí i pé àwọn náà ò mí ní gbé, mí ní gbé. Àwọn kọ́ ni wọ́n ní, àwọn kọ́ náà ní nǹkan tó fi ń pè wá yẹn. No plan láti gbé tẹ́lẹ̀. Ẹ̀yin kọ́ lẹ ní channel yẹn. Mo ń béèrè YouTube channel, wọ́n kàn ń wò ní. Kẹ́nìkan pè kan, ṣé kò ní sẹ́ni tó máa gbẹ̀bùn lé ní báyìí? Oníkálukú prepare fọ́la. Ó yá, èmi náà máa prepare big question yẹn, máa gùn látòkèdè lẹ́ẹ̀báyìí lọ́la ní inshallah. Gbogbo ẹni bá láyà kó wá wọ̀ lọ́la yẹn. Ọ̀la ni last day. Kódà owó ńlá gan la máa gbélẹ̀ lọ́la fún ẹnìkan ṣoṣo péré. Ẹni bá wo program ọ̀la, tó bá láyà, tó bá gba answer wa rárá o, àti pẹ̀yẹ̀ yìí ti gbé tẹ́lẹ̀. Salamu alaikum.
Wa alaikum salam.
Ó wá dẹni mélòó báyìí?
Ní ọ̀la yẹn, inshallah, mo rọ gbogbo ẹni bá mọ̀ pé lóòótọ́ Muslim lòun tó dẹ̀ mọ ìbéèrè nípa Islam, ẹ pè wọlé lọ́la, torí pé a sum of, mi ní dárúkọ iye yẹn, at least téèyàn bá gbarú owó yẹn s'account ẹ̀, inú ẹ̀ á dùn gidi pé mo gbogbo owó ìtùnú àwẹ̀ ti ṣe. A máa fún yín lọ́la láti ọwọ́ èmi Bàbá Gbàgede Ìmọ̀, láti appreciate pé láti bẹ̀rẹ̀ dópin Ọlọ́run ṣọ́ wa nínú Ramadan. Kò yẹ kí n gbé kọ̀lẹ̀ ní ẹ ló sálámà lè.
Salamu alaikum.
Ẹ ní sùúrù náà, ṣé ọkùnrin ló ń pè wá ní àbóbìnrin? Wa alaikum salam.
Obìnrin.
Kí ló dé tó jẹ́ òun ọkùnrin la kọ́kọ́ ń gbọ́? Kí ló orúkọ yín? Mi ò mẹ́ tó mi ìmọ̀ tí mo rẹ́ni kejì o. Kí ni orúkọ yín ni mò ń béèrè o.
Àjímọ̀ Àjímọ̀ Lawal Àjímọ̀.
Alfa Jimoh.
Àjímọ̀ Lawal láti Ṣéyọyè.
Àjímọ̀ Lawal láti Ṣóyọyè.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin ni last caller. Ó dẹ̀ wù mí kẹ́ ẹ gba ẹ̀bùn gan.
Okay, sir. For the first time náà tí mo ní lucky àti pèlélé mi ní lucky ẹ̀.
Ok, ẹ pé wọlé rí.
Wàhálà.
Ọ̀dà.
Tí wọ́n máa pè nọ́mbà busy, nọ́mbà busy.
Facebook lẹ tí ń wò wá bí YouTube?
YouTube láti ń wò yín sá o, a dẹ̀ máa ń wò yín. Kódà mo máa ń yá fóun fi wò yín gan-an ni, ibi tó gbé ká mi lára dé.
Ṣé ẹ ti wá fún ẹ ti subscribe fún wa lórí YouTube?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣúọ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ̀ ń jẹ́ lórí YouTube?
Orúkọ ọkọ mi ní o, Kàbírù. Fóònù ẹ̀ náà mo máa ń jí lò.
Kí ló dé tẹ̀ kúkú fún àwọn kan kúkú pè?
Àkóso ilé ìbò jí lò ní sà, mo máa ń jí lò ní.
Wọ́n fi fóònù wọn lẹ̀ sílé.
Program tó ń sá.
Wọ́n fi fóònù wọn lẹ̀ sílé.
Ẹ̀ ń ṣàjì fóònù ni. Tó ní ọmọ kó lè lọ́gọ́ mo kàn
Ẹ̀yẹ. Ájíà, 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 èmi tẹ́ ń bá sọ̀rọ̀, ìwèrè kan ni mí.
Ọlọ́run ní ṣe gbọ́.
Ẹyẹ máa ṣe rí. I like one thing: I appreciate people going straight to the point, saying the truth. Quran sọ pé kúlò àkùwà láwùká náà múra sódódó fáwọn èèyàn lè korò létí wọn. Ah, ọkọ mi ló ní fóònù o, òun ló bá mi dá ìtàn sí o. Nígbà tó jó òun ọkùnrin la kọ́ gbọ́, ọkọ yín ló kọ́ bá yín dá ẹ̀ kẹ́yìn tó sọ̀rọ̀ tẹ wá sọ fẹ́mi sí.
Tó bá wà ní ibi tí wọ́n lè máa pèsè.
Àfa alájíà, mi ò ní béèrè béèrè lọ́wọ́ yín, mi dẹ̀ ní. Ẹ parí, ẹ ṣé o. Ó yẹ jẹ́ ká gbà pé ẹyọ kan sí gbà ẹ̀. Ẹni bá ti mọ̀ pé òun ò tí follow wa lórí Facebook tàbí YouTube, ẹ má wulẹ̀ pè wọlé rárá. Ẹni bá ti mọ̀ pé mi ì lè follow wọn, má pè wọlé rárá sórí program wa. Social media lélẹ̀, kò ṣe terrestrial TV. If you are not our followers or subscriber, you are not entitled to this program. Bàbá kan ní àwọn èèyàn ṣe máa like kan máa share. Bí Yorùbá ṣe rí nìyẹn, a kì í máa appreciate kọ́sá ń tá a fẹ́ gbà lọ́wọ́ àwọn èèyàn làwa máa ń dùn àwọn òdú kí la lè fún wọn. So mi bẹ́ anybody kò share kò. If you like it, share and so and follow. So ó ti ẹ̀ dá láti ìlú òyìnbó ni. Last caller. Salamu alaikum ma. Wa alaikum salam ma.
Wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam tó rakat.
Ẹ káàárọ̀ sà, ọ̀sán bí ọ̀sán lọ́dọ̀ yìí.
Ẹ àwa ti wà lọ́sàn.
Ohun yín fẹ́ jọ ohun tí mo mọ̀ pé ohun bàbá gbàgede yìí.
Bàbá gbàgede náà ni. Bàbá gbàgede náà ni.
Mo sọ ohun yẹn ṣẹ̀ṣẹ̀ kí àbá ìpé bàbá gbàgede yìí. Ẹ kú iṣẹ́ rẹ o.
Yes ma. Ṣé ẹ wo program yìí rí ni?
Ọlọ́run á máa pẹ̀lú yín, Ọlọ́run á máa bùkún. Mo máa ń wo dáadáa, mo ti wà pẹ̀lú yín tipẹ́ tipẹ́, gbogbo case Adégòkè, everything.
Èyí tí mò ń sọ ni pé Èyí tí mò ń béèrè ni pé ṣé ẹ wo program tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí rí?
Mo wà pẹ̀lú yín. Mo ń wò ó. Mo ń wò bẹ́ẹ̀ síbi iṣẹ́ mo wà tó ẹ̀kọ́ kan tí bá ti ní break máa ń click sí. Mo máa ń wò.
Ok. Ṣé ẹ fẹ́ kí wa ni àbí ẹ̀yin náà fẹ́ bá a dá sí?
Mo fẹ́ kí yín ní o, Christian ni mí o.
Hey!
Ẹ kú iṣẹ́ ọrẹ.
Mo pàtẹ́wọ́ fún yín jàre, ìyá mi, ẹ ṣé o, ẹ ṣé.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín, Ọlọ́run á máa dúró tì yín.
Àmín, àmín, ẹ ṣé o.
Gbogbo iṣẹ́ oore tẹ̀ ń ṣe pátápátá, Ọlọ́run mọ̀ sí àlékún àlàáfíà, àlékún ìbùkún fún àtẹ̀yìn àti ìdílé yín lágbára Ọlọ́run, Iṣẹ́ oore lẹ̀ ń ṣe.
Àmín o. Àmín o, àmín o, àmín, àmín. Ẹ ṣé gan mà.
Ẹ pẹ̀lẹ́ sàbẹ́.
Ẹ ṣé o.
Ẹ bèrè, mo rí kó ti ń pẹ́ bẹ̀. Ṣé irú program yìí náà ẹ máa ṣe nígbà iléyá, torí tá a bá fẹ́ participate láti fi nǹkan díẹ̀díẹ̀ fáwọn èèyàn àti bá?
Ti léyà yẹn kò ní sí béèrè, a kò máa ṣe gift fún léyà ni. Ṣùgbọ́n èmi kọ́, èmi ò ní sí nílé ńgbà yẹn. Èmi ò ní sí nílé ńgbà yẹn. Then call tí ń wá pàápàá gan lórí ọ̀rọ̀ pé kí ó má jẹ́ Islamic program nìkan, nígbà tó jẹ́ Yorùbá presenter ni mí, kí n ṣerú ẹ̀ náà fún Yorùbá program. So a ti ń deliberate lé lórí bóyá lẹ́yìn program yìí, bóyá a máa ṣe program kan tó jẹ́ pé ẹ̀kan lọ́sẹ̀ tá a máa ṣe bẹ́ẹ̀, tá a máa fi béèrè béèrè lórí Yorùbá, tá a máa fáwọn èèyàn lẹ́bùn.
Ok. Torí pé mo rí pé ẹ̀yin ẹ̀ láìsí àwọn èèyàn, gbogbo orúkọ tó ń ṣẹlẹ̀ pẹ̀lú tàwọn onídìrí oní gbogbo ẹ̀yẹ ilẹ̀ jẹ́ ká mọ òtítọ́ àti irọ́ tó ń wà sí ọ̀rọ̀. Tó inú mi dẹ̀ dùn gan.
Ẹ ṣé gan.
Wà ṣàdúrà fún yín, Ọlọ́run á máa wà pẹ̀lú yín o.
Àmín o, àmín mà. Ẹ ṣé gan mà, mo dúpẹ́ o.
Apá yóò ní ta yín, agbára Ọlọ́run.
Àmín, àmín o. Thank you very much, ma. Ẹ ṣé o, mo appreciate yín o.
Yes sir, mi mọ ìgbé mo kéwú díẹ̀ náà o bọ̀.
Ẹ
Mo kàn ké pé mo bá Muslim gbélé, mo bá àfáà gbélé ńgbà yẹn.
Oh, very good.
Ó kàn wù mí, mo ní kí n ké ńgbà yẹn, wọ́n dẹ̀ kọ́ mi.
Ẹ ṣé gan ma, ẹ ṣé, adúpẹ́ o. Thank you very very much.
So máa ń like program yín o.
Ẹ ṣé o, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé mà.
Táwa náà bá ti lè ní ẹ̀dọ́sà ẹ̀ bá ti lè ní assistance láti London bí, so ẹ jẹ́ káwa náà.
Ẹ no problem ma, no problem. Ẹ ṣé gan ma, mo appreciate call yìí ma. Ẹ ṣé o, thank you very much. Ẹ bá mi kí gbogbo àwọn tẹ́jọ wà ń bẹ̀. Ẹ ṣé ma o, bye ma, bye ma. Ẹ ṣé o. Etí máa appreciate mi. Wow. Ah, ìyá mi rèé o, ìyá mi rèé o.
Lẹ́kọ̀ọ́.
Aleykum salam ma.
Àjíbáyì.
Ẹ ra ma o.
Ẹ kú iṣẹ́ ọ̀rẹ́ o.
Yes ma, láti Amẹ́ríkà. Àmín o.
Ẹ̀mí owó sọrí rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Aláwọ̀ àmín, àmín mà, àmín.
Ẹ má bínú pé mi ì tí ì fọwọ́ sí yín nídìí ni iṣẹ́ ti gbọ́ nǹkan rẹ náà dẹ̀ ni.
Pẹ́ẹ́ tí ẹ ń pè wá pàápàá gan, inú wa ń dùn pẹ́ẹ́ ń pè wá wọlé. Ẹ ṣeun mà, ẹ ṣé o.
Bí mo ṣe lẹ́yìn àwẹ̀.
No problem, no problem, no problem ma. Ẹ ṣé gan, adúpẹ́ ma, appreciate yín. Ẹ ṣé gan, thank you very much ma.
Ọlọ́run ó fara lókun o.
Amen, alámọ̀ àmín. Ó dẹ̀ kejì báyìí tẹ́ pè wọlé, tẹ́ ń kí wa. Ẹ ṣé o, ẹ ṣé, adúpẹ́ mà. Mo ló dé lẹ́ẹ̀kejì báyìí tẹ́ ń kí wa báyìí. Ó fi hàn pé wà pẹ̀lú wa. Ẹ̀kẹta, ó parí, ó parí. Ó fi hàn pé wà pẹ̀lú wa gan. Ẹ ṣé gan mà, ẹ ṣé, adúpẹ́ o. Ẹ ṣé gan, ẹ ṣé, mo appreciate yín.
Bí wò ní láìpù máa wò lẹ́yìn ìgbà tí bá parí ẹ̀.
Jazakumullahu khair.
Ó bá yẹ pé mo wá ń gbé sórí tí ìgbà ní ìlú òkè jẹ́ kí n tẹ láìpù.
Ok. Jazakallah, Ọlọ́run á san yín lẹ́san rẹ̀ mà. Ẹ ṣeun. Yes ma. Gbogbo wọn dá, gbogbo ilé náà dá yín lóhùn. Àmín, àmín, àmín mà. Ẹ ṣé o, thank you very much.
Yes, sir. Ó dà o.
Ok ma, ẹ ṣé o. Mo fẹ́ gbẹ nìkan láyé, ó yẹ ká ti parí program yìí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́nìkan pè kó gba ẹ̀bùn lórí ètò yìí lénìí. Anybody ò tí ì gbẹ̀bùn lénìí, kí ló dé? Ẹ̀bùn wà ńlẹ̀, ẹ̀bùn wà ńlẹ̀, pè wọlé kẹ́ gbẹ̀bùn lénìí. Kéèyàn kan tiẹ̀ pè kó gbẹ̀bùn, just one. Ìtọ́ bá ti wọlé Facebook, lórí landline àti WhatsApp kan ní méjèèjì ni. Ó yá, just one person. Ó yá, ó yá, ó yá. Wẹ́ bí ó bá sí bọ́lá ṣe kọ tèmi nìyẹn. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo ètò yìí, bóyá la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Yá, mo rántí Alájà Àbíbá láti Federal Housing Estate Olómore. A dúpẹ́ lọ́wọ́ yín náà o. Àwọn ní CEO Nímọ́tàlá Pharmacy and Stores, Nímọ́tàlá Pharmacy and Stores ní Federal Housing Estate Olómore ní Abẹ́òkúta ń bí. A dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn ni wọ́n fún wa ní oríṣiríṣi omi tá à ń gbé fáwọn èèyàn. Wá ti rí tá a ti ń fọ́n bù pé ẹ wá gbé páàkì omi kan, ẹ wá gbé páàkì omi kan.
Alájà wa Ajia Àbíbá ni wọ́n fún wa ní páàkì omi pé ká máa fáwọn èèyàn, káwọn èèyàn máa mú tó bá fẹ́ ṣìnú, káwọn èèyàn máa mú tó bá fẹ́ ṣìnú. Àwọn èèyàn dẹ̀ ti gbà gbà, kódà kò sí kankan lẹ̀ mọ́, gbogbo ẹ̀ làwọn èèyàn ti gbà tán. Ẹ ṣeun o, jazakumullahu khair. Gbogbo ẹ̀yin tí ẹ fún wa ní nǹkan, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Last caller, ṣé woman ìtún ni?
Assalamualaikum.
Wa alaikum salam. Madam, ariwo wo ló wà lábẹ́lẹ̀ tá à ń gbọ́ yìí?
Ẹ̀kọ́ mẹ́kọ̀ ni.
Ah. Ṣé ẹ lè sọ fẹ́ ní ẹ̀kọ́ excuse àbí kẹ́yìn gangan excuse?
Mo ti kúrò ńbẹ̀ báyìí. Mo ti kúrò ńbẹ̀.
A sì ń gbọ́.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Mo ti jáde síta kúrò ńbẹ̀.
Ẹ ti pè lẹ́ni, ó ti tẹ́ ẹ̀mẹ́wàá.
Bẹ́ẹ̀ ni o. Àti mo kọ́kọ́ pè wọlé ẹni ẹ̀.
Mo kọ́ tiẹ̀ ní, mo kọ́ tiẹ̀ nítorí mo ti rí pé ẹ̀yin kọ́ lẹ ní YouTube account, ẹ̀yin kọ́.
Mo ti wá ní YouTube account.
Ẹ ní.
Mo ti ẹ lọ wò ó.
Ṣé ẹ ti subscribe fún wa mẹ́ nísinsìnyí? Ìsinsìnyí lẹ́sẹ̀ ṣe.
Ìgbà tó ní bẹ́ẹ̀ jáde náà ní ìbẹ̀rẹ̀ ṣe.
Yorùbá, ẹ ṣé o. Ẹ má pè mọ́, ẹnìkan ti wọlé o. So kí lẹ kó orúkọ yín fún làwọn tó ń kọ́ lẹ̀ béèrè orúkọ yín, kí lẹ?
Adébáyọ̀ Jẹ̀lílát.
Adébáyọ̀ jẹ́ látòṣogbo àbí?
Bẹ́ẹ̀ni.
Now, ìbéèrè àkọ́kọ́ sọ pé èèyàn lọ sí ìrìn àjò, ó ti wá ń bọ̀ nílé láti ìrìn àjò, ìrun zuri bá lọ́nà, ìrun asri bá lọ́nà, ó wá dé sí towards small group. Nígbà tó fẹ́ kí asri àti zuri yẹn, báwo ló ṣe máa kí nígbà tó bá délé?
Ìgbà tó ti délé, nọ́mà ìrun náà ló máa kí.
Bẹ́ẹ̀ kọ́.
Ìbọn tó ti kúrò lórí àjò wọn.
Rárá, ẹ ṣì. Ṣé kó máa lọ?
Another question. Another question náà.
Salamu alaikum. A kì í fún yàn question lẹ́ẹ̀mejì bí. Ẹ má tiẹ̀ pè wọlé mọ́. Ah, obìnrin tún ni. Hello.
Hello. Ẹ̀ka káàsán.
Kí lorúkọ yín Láti ibo?
Ẹ wà lórí ètò ni.
Kí lorúkọ yín?
Aliyu Ibrahim Aliyu ló sọ̀rọ̀ láti Ìbàfò.
Ibrahim Aliu láti Ìbàfò. Regular customer wa.
Bẹ́ẹ̀ ni o.
Ìtẹ́ sì gbà yẹn sì lọ́ máa mómi sí.
Náà.
Ìtẹ́ ti gbà yẹn sì lọ́ máa mómi síṣẹ́.
Regular customer ayé ò tí gbẹ̀bùn rárá.
Ẹ ti gbẹ̀bùn o, ẹ ṣe ti gbẹ̀bùn. Ẹ bẹ́ẹ̀ ti gbà rí tẹ́lẹ̀.
Rárá, mi ìgbà rí.
Ẹ ti gbà rí o.
Wọlé dè mí.
Ẹ bá mi wo Ibrahim Aliu.
Àmì ìgbà rí. Ibrahim Aliyu.
Àwọn tẹ̀ ti confirm pé ẹ ti gbà rí.
Mo kàn jẹ́ mo wà lára àwọn fans yín dáadáa ni.
But ẹ ti ń pè wọlé dáadáa tẹ́lẹ̀.
Ẹ mo máa ń pè wọlé bọ̀ mí.
Ẹ kì í gbẹ̀bùn.
Mo ṣe pé ẹ mo jẹ.
Ṣé máa wá gba tèmi? Ṣé máa wá gba tèmi?
Máa gba tèmi.
Ẹ gbọ́dọ̀ má gbà. Ó yá, téèyàn bá lọ sí ìrìn àjò, ó ti wá ń bọ̀ lé, zuri bá lọ́nà, asri bá lọ́nà, ìgbà tó délé, báwo ló ṣe máa sọ̀run yẹn padà?
Ó máa san kọ́sì ló máa san.
Báwo ló ṣe máa san?
Tó bá ó máa san ní rákà 2 ló máa san instead of rákà 4. Nítorí ti já ìrìn àjò ni.
Báwo ló ṣe máa kí zuri? Báwo lè máa kí?
Zuri. Ó máa kí ní rákà 2.
Asri ńkọ́?
Tó bá jẹ́ asri náà ni, ó máa kí ní rákà 2.
Jazakumullahu khair. Mo sọ lẹ́ẹ̀kan pé bá a bá ṣe jẹ́ là á ṣe san. Nígbà tó ti wà ní ìrìn àjò, tó jẹ́ ìrìn àjò ló wà tí zuri bá, ìrìn àjò ló wà tí asri bá, tó bá padà délé tó fẹ́ dá ìrun yẹn padà, n tó jẹ níta náà ló máa san. Á san rákà 2 fún zur, á san rákà 2 fún asri, torí pé kọ́sìrì ti bá lọ́nà. Ọlọ́mọ ṣàìsàn ilẹ̀ sọ̀rọ̀. Ẹ ti gbà béèrè kan, ó kù méjì. Ìbéèrè kejì, ṣé wà pẹ̀lú mi?
Ok sir. Mo wà pẹ̀lú yín.
Ìbéèrè kejì lórí ọ̀rọ̀ sàkátù fitiri ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn wo ni sàkátù fitiri tọ́ sí?
Ẹ tó tọ́ sí náà ni bàbá àti ìyá tó lè ti bí ọmọ láti lọ́mọ.
Bàbá àti ìyá.
Àwọn tó tọ́.
So mo lè gbé fún bàbá mi àti ìyá mi sìn?
Yóò tó àwọn tó tọ́ sí láti yọ àbí àwọn tó tọ́ sí láti gbé?
Àwọn tó tọ́ sí láti gbé fún.
Àwọn tí ò ní nǹkan kan, tí wọ́n ní náà lágbára àti dáná àti ṣe ọkọ̀, àwọn tó ní wọ́n lè
Wọn lágbára àti dáná.
Bẹ́ẹ̀ ni, àwọn tó kù díẹ̀ káàtó fún.
Kù díẹ̀ káàtó fún yàtọ̀ sí kéèyàn má lágbára àti dáná o. Mo lè lóúnjẹ lé kí n yọ̀lẹ́ kí n má lè dáná o.
Rárá o, àwọn tó kù díẹ̀ káàtó fún ni. Tí wọ́n ní míìsì rárá rárá.
Àwọn àsábùsẹ̀bí, àwọn ọmọ orí ìrìn, àwọn ẹni tí ò ní, àwọn ẹni tí ò ní, ẹni tí ò ní lọ ní ká fún ní sakatu fitir. Kò pọn dandan ó jẹ́ mọ́ọ̀mù ìlú la máa lọ gbé fún, no. Àwọn mọ́ọ̀mù míì wà táwọn èèyàn máa dá sakatu fitiri sọjọ́ sọ́dọ̀ wọn gan-an. Báwẹ̀ bá wá tán, ìyàwó wọn á do ní ráìsì àdọ́lẹ́wà, a máa ta ráìsì, a máa tẹ̀wà, a máa ta àgbàdo. Bẹ́ẹ̀ kọ́ náà ṣe ní ká ṣe sakatu fitiri. Nǹkan ní ká ṣe ní sakatu fitiri, torí pé lọ́túnla àbíjọ́ 4 sìn sakatu fitiri máa dé. Ìyí tó dáa jù tán ní ká ṣe òun náà ni pé àwa náà ti mọ àwọn tí wọn ò ní. Ó lè jẹ́ náà tá a jọ ń kírun mọ́sálásí, tá a bá ti yàn bọ́n ṣe ní ká yàn tán, á lè gbé lọ fún wọn fúnra wa. Kódà lè tún fún wọn lówó sí pàápàá. Ráìsì lẹ́bi ṣe zakatu fitiri ti yín, ẹ gbé fún wọn, kẹ́ ẹ tún fún wọn lówó sí pé ẹgbàá ìfirẹ́já sí, kò sí tó burú mbẹ̀. Ẹ ṣeun, ẹ ti gbà yẹn náà, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, kí lorúkọ obìnrin àkọ́kọ́ tó kọ́ gba Islam? Ẹ jẹ́ fún yín níyẹn kákàn máa kẹ́ ẹ gbẹ̀bùn ẹlẹ́gbẹ̀bùn rè. Ó yá.
Orúkọ obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ gba Islam, ìjọ náà ni ìyá wa Khadija.
Allahu Akbar, takbir.
Allahu Akbar.
Ẹ ti wọlé lénìí, ẹ ti gbẹ̀bùn lénìí, ẹ rí mú báyìí, ẹ̀yin ló kàn.
Bẹ́ẹ̀ ni, àìní ló kẹta.
Ẹ mélòó lẹ pè wọlé kẹ́ tó gbẹ̀bùn yìí?
Sá.
Ẹ mélòó lẹ ti pè wọlé kẹ́ tó qualify fẹ́bùn yìí?
Mo ti ń dá ẹ nọ́mbà táì gbà tó ń rí kọ́ọ̀lù wọn tẹ́lẹ̀.
No, látijọ́ ìtẹ̀ tí pè wọlé, ó tẹ̀ mélòó tẹ́ pè wọlé tẹ́ kẹ́ tó gbẹ̀bùn yìí?
Ah, mo dẹ̀ pè wọlé lẹ́nu ni o.
First time.
Tó lórí prógámù ẹ̀bùn.
Ẹ
Lórí prógámù Yorùbá Nation máa ń pè wọlé.
No, lórí prógrámù tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ pè wọlé tẹ̀ mélòó? Ṣé first time rèé?
First time mo wá gbọ́ pè wọlé.
Allahu Akbar, lẹ́dẹ̀ tó wá gbẹ̀bùn yìí.
Allahu Akbar.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, ẹ jẹ́ kí n fẹ́yìn náà lẹ́yìn, ẹ wá gbé crate ẹyin kan.
Okay sir.
Ẹ wá gba mílìkì àti tíì, ẹ wá gbà kan.
Allahu Akbar.
Màá fún yín spaghetti mẹ́rin mẹ́rin, màá fẹ́ yín nìkan.
Allahu Akbar.
Spaghetti mẹ́rin, ẹ jẹ́ n fún yín lóyin kan sí i.
Allahu Akbar.
Salamu aleykum.
Jazakumullahu khairan.
Wàlẹ̀ wáyà kù, ṣé ẹ mọ̀ ọ̀dọ́ wa?
Àmì ìmọ̀ọ́dọ́ yín sà, àdírẹ́sì.
Ṣe bá bẹ ẹ ìbòlẹ́lẹ̀ tí ń bọ̀ yìí?
Ẹ Mòwe Ìbàfò.
Mòwe Bàfò. Tẹ́ bá ti dé Abẹ́òkúta, ẹ bá dé Abẹ́òkúta,
Ok.
Kútọ̀ ni wọ́n máa sọ yìí sí. Sóyè yín?
Ok, bẹ́ẹ̀ ni.
Ẹ má dé Kútọ̀, ẹ bọ́lẹ̀ ní NNPC.
Ok.
Tẹ́ bá ti dé NNPC, ẹ ṣàgbé, ẹ lè gbé bike, ẹ dẹ̀ lè wọ mọ́tò láti NNPC. Ẹ sọ pé ẹ lọ sí Kéńtà Ìdíàbà Estate ni o, kò kí ń ṣolókùúta o.
Ok, Kéńtà Ìdí Àbá.
Kéńtà Ìdíàbà Estate.
Ok.
Tẹ́ bá ti débẹ̀ níyànú estate yẹn, ẹ ráwọn ọlọ́kadà tó pọ̀, ẹ sáà sún mọ́ wọn, kẹ́ sọ pé ẹ lọ sí Sẹ̀lẹ̀ Bàbọ́lá.
Ok.
Ṣé ń kọ́lẹ̀?
Mo ń kọ́lẹ̀.
Ẹ sọ fún wọn pé ẹ ń lọ sí Sẹ̀lẹ̀ Bàbọ́lá.
Ok sà.
Ẹ bá dé Sẹ̀lẹ̀ Bàbọ́lá, ẹ wo ọ̀kan báyẹn, rí mọ́tò wa ń tàta páàkì títà ọ̀. Ẹ wo ilé tẹ máa rí tí ó kọ́ tẹ, ilé tẹ máa kọ́kọ́ rí tó ní storage tank lórí lẹ́gbẹ̀ẹ́ church. Ẹ máa bọ̀ bẹ́ẹ̀, wá kan gate.
Ok.
Ẹ máa rẹ́ni tó máa ṣí gate fún yín. Tẹ bá máa wá wá, ẹ make sure pé ọ̀la lẹ wá. Ọ̀la ní the last day tẹ́ lè gbẹ̀bùn. Ó wá pẹ́ jù. Ọ̀la ní Thursday, àbí? Ọ̀la Thursday. Torí àwọn tó máa gbẹ̀bùn lọ́la náà, ẹ wá ní ó pẹ́ jù lọ́la tàbí a máa títí Monday. Holiday lè wà Monday, bẹ̀tà wà ń bọ̀ Monday. So ẹ wá ní ọ̀la tàbí Monday, ìkànnì méjèèjì, inshallah.
Ó dáa.
Ó dáa o. Kẹ́dẹ̀ make sure pé dé before 11. Ẹ make sure pé dé before 11. Ok, salaam alaikum. Tó ibi ni a fi àdàgbà ti tòní, ibi la fi rọ̀ sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wọlé, ẹ ṣeun, adúpẹ́. Ẹ̀yin tí ẹ fẹ́ pè náà tí ẹ lè pè wọlé, tí call ń jákọ̀ yín, ẹ má bínú. Tomorrow gangan ni ọlá yìí ní D-Day. Gbogbo ẹni tó bá fẹ́ pè á ní wo ìwé bóyá ẹ ti gbẹ̀bùn rí àbẹ́ gbẹ̀bùn rí, torí pé ọ̀la ni a fẹ́ ṣe send off fún Ramadan lọ́dọ̀ tí wá ń bí. So lè jọ́la ló máa jẹ́ the end, ó dẹ̀ lè jọ́ tún la, but a ṣe program lọ́túnla. Ọ̀la náà ni the last day. So gbogbo ẹ̀bùn tó wà bí pátá la fẹ́ fáwọn èèyàn lọ́la. Kódà star price kan wà tá a máa fún yín tó jẹ́ cash. Ẹni bá pè wọlé, ẹ̀bùn special, ẹ̀bùn kan wà fún, special question dẹ̀ wà fún. Ẹni bá sọ pé special question yẹn lòun fẹ́, torí pé special price lòun fẹ́ gbà, ọ̀la ládàárúkọ èlò ni. Ẹni bá ti gba special question yẹn, á fún lówó yẹn. Kódà orí program láti máa ní kó message account ẹ̀ sí wa. Tó bá ti message ẹ̀, á transfer owó yẹn sí lórí fóònù. Àwa ní kó pè wọlé, kó dúpẹ́ pé òun ti rí gbà o, iye tó dẹ̀ jẹ́rìí o lórí program. Tírú èèyàn yẹn bá gbọ́ owó yẹn, inshallah, ó ti tó ṣètùnú àwẹ̀, ó tó ṣètùnú àwẹ̀. Afẹ́fì yẹn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba ní BGI TV pé Ọlọ́run ṣeun tó ṣọ́ wa di ìparí ààwẹ̀ Ramadan ọdún yìí ni. So inshallah, gbọ́ ẹ̀yin tẹ́ ti fún wa lẹ́bùn yìí náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ tó fẹ́ bá wa dá sí tọ̀la, kì í tí ì burú jù, kò ì pẹ́ jù. Ẹ̀yin náà lè pè wá pé ó yá, èmi náà fẹ́ contribute sí star price yẹn. Ẹ̀yin náà yẹ tún gba 100,000 kẹ́ fi kún, ó yẹ gba kinní kan kẹ́ fi kún. Bàbá fẹ́yàn ní ₦1 million lọ́la, ṣó pọ̀ jù ni? À ń retí kẹ́ pè wá, kẹ́ ká ju account wa sí yín, kẹ́yìn náà fún wa ní owó sí star price yẹn. Ó ń wà ká dùn dílé kan nínú lọ́la ní orúkọ BGI TV àti Oṣù Alápọ̀nlé. Ọlọ́run má ṣàṣe rọrùn. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ tẹ́ bá ògbó iná làdúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run má ṣe àwẹ̀ ọdún yìí, Ọlọ́run má ṣe láṣemọ̀ fún wa láyọ̀. Sàlámù àlékún.
Ramadan Kareem. Oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Ìjírá 1444. Oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní Oṣù Alápọ̀nlé. Abala méjì la pín ètò Oṣù Alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún. Níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah bọ́ wa. Pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà. Torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò Oṣù Alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ. Mẹ́kà ńbẹ́ńbẹ́, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní Oṣù Alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò Oṣù Alápọ̀nlé tọdún yìí, ẹ̀ nífẹ̀ẹ́ mi sí ẹ̀. Ramadan Kareem. Ramadan Kareem. Oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù.